What's your name?
My name is Samuel.
How old are you?
19 years old.
19 years old. What is inside this bag?
Carton and rubber.
Carton and rubber. How much is everything if you want to sell all of them like this?
2,000 or 1,000.
How did you get here?
By my friend.
By your friend. What about your parents? Where are your parents? Are they aware that you are doing this job?
No.
Okay, why did you start doing this job?
Because I need money to buy my this thing, work thing to do.
Which work?
Tyler.
Okay, you sabi do ties?
Yes.
Swear.
I swear with Almighty God.
Yeah, what year did you learn it?
I learned ties in 2017.
Did you do freedom?
I never do freedom.
Why you not do freedom?
I don't have money to do freedom.
What is hindering you from doing it?
I need like cutting machine, mallet, pitches, and knife.
Hey, let's go to somewhere. Let's go out here.
Just dey happy.
Now why you dey cry?
Yes.
So I have a surprise for you actually. Will you like to see the surprise? So I will close your eyes from this place. So it's outside. Let's go. Now look back. Stand up. Stand up. Calm down. Stand up. Stand up. Stand up. Don't worry. Don't worry. Don't worry. Stand up. Stand up. Stand up. Stand up. Sorry. Calm down. Yeah, calm down. So, calm down. Don't worry. Stand up. Stand up. So you make three requests, right?
This is one of your requests, right?
Yeah.
So I'm fulfilling another request, which is the second one. The second one. So don't break it, oh. This is a new phone for you. And this is the receipt actually.
God will surprise you in the name of Jesus.
Amen. This is 50,000 for you again. Keep it. Okay, calm down. God bless you. Hmm? God bless you. Calm down. So stand up. All right. So for the last one,
Can you meet my mom?
Yes, I can meet your mom.
Let's go.
Yeah, calm down. Let's go and meet your mom. You have already know what he's doing for a living now. So you want to stop him from doing the particular work he's doing before to start a new life. So I want you to bring work for him and pay him very well. Sure, you get him, you get number.
Yes.
You get the number.
Yeah.
Yeah, call your number for the screen.
091 33 70 52.
Call that number if you want to reach out to him. If you want to surprise him or you want to give him any gift, call him, give him all the gift. So thank you so much. So number, I want to talk about your boss. You have not done freedom, right?
Yes.
Do you have your boss number?
Yes.
So you're going to give me his number. Let's talk to your boss.
When I reach home.
So you're going to do freedom also. God bless you. Yeah, let's go to your house. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Lágbára Ọlọ́run kò ní rógun alákòóbá.
Mo fẹ́ òǹfà ẹ̀mí mímọ́, mo fi fún arákùnrin yìí. Lótìtọ́ bí mo tiẹ̀ mọ orúkọ rẹ̀, ṣùgbọ́n ẹ̀mí mímọ́ mọ̀ jù mí lọ. Láti jáde lọ ọ̀rọ̀ yìí lọ kó máa mo fi gíga lọ. Ọlọ́run ìrànlọ́wọ́ o, ó ní èmi ní ìrànlọ́wọ́ kẹ́nikẹ́ni ò tí ì rí gbà ló nítorí pé ó ṣèyí ó lọ fúrúgbìn, ó ní ìwọ yóò sì ká. Ó ní ìrànlọ́wọ́ aláìlẹ́gbẹ́, ó ní gbogbo ibi tí mo sunkún sí, ó ló sẹ́kùn mi dẹ̀rín. Mo fi omijé nítorí pé omijé ò gbọdọ̀ bọ́lẹ̀ lójú mi. Mo wá fi omijé, mo fi súre fún yín lórúkọ ti bàbá. Mo fi omijé fún yín, mo fi súre fún yín lórúkọ ti ọmọ. Mo fi omijé, mo fi súre fún yín lórúkọ ti ẹ̀mí mímọ́. Bíbélì sọ wípé ó ní ibikíbi tá a bá ti wàásù ọ̀rọ̀ náà, ó ní sí àmì àti sí ìyanu yóò máa ṣẹlẹ̀. Arákùnrin mẹ́tẹ̀ẹ̀ta, bẹ́ẹ̀ bá ṣe parí lọ́nu lé nítorí pé wá ta mí lọ́rẹ, ẹ ó mọ ju ọjọ́ orí lọ ni. Mo súre fún yín nípa ti ẹ̀mí mímọ́ lórúkọ Jésù, ẹ ó mọ̀ mọ̀ ṣe ni. Ó ní gbogbo ibi tí wọn ò ṣiṣẹ́ ṣe, ó sì ká irúgbìn níbẹ̀. Arákùnrin tó bá wá ti lọ.